Arán ní ìbánilọ o. You are worthy. Ọba tó gbà mí là o, aláwọ̀ iná o, ìwọ nìkan lógo yẹ o. You are worthy. You are worthy. You are worthy. Ìwọ ló ní yàtọ̀ lá. Ni mo ṣe dé mo wá fi fún ọ. You are worthy. Ẹlẹ́mìí inú mi bàbá. Of my praise. Bàbá àwọn bàbá. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler of the universe. I tremble at your feet. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler of the universe. Worthy of our worship. Ìwọ tó ń jọba lórí gbogbo ayé. Ìṣọ́ ayé, ìṣọ́ ẹ̀mí ẹ̀dá gbogbo. Olórí àǹgẹ̀lì, olórí ọ̀run. Ìwọ tó ń darí ayé àtọ̀run.
Kale mazendere boshe kale abuzanda yaba.
Ìwọ tó dá oòrùn tó díjú rí. Kọ̀ǹbọ̀kì ọ̀rọ̀ tó dáyé àtọ̀run.
Keli brozindere bokato she biala shata.
Ipá ńlá gbòǹgbò ayé. Òkè àtilẹ̀ mi. Gbogbo ọlá. Ọlọ́lá tó ga jùlọ.
Tó ga jùlọ,
Ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ.
ọlọ́rọ̀ tó ga jùlọ,
Ológo tó ga jù.
ọlọ́rọ̀ tó ga jù.
You are worthy.
You are worthy. Ọba tó gbogbo ọba lọ,
Ọba tó ju gbogbo ọba lọ. Ìjọba níbi gbogbo lórí ayé.
nísàlẹ̀ nílẹ̀.
Nísàlẹ̀ ilẹ̀. Aláìní pẹ̀kun. Aláìní pẹ̀kun ni ọ́. Bàbá mẹ́ta lọ́kan. Àjùlọ tó ń bẹ níbi gbogbo ẹ̀dá èèyàn. Ará ọ̀run wọ́n rí.
Kase prato she bozindere makaso kale aba.
Ayé rí ọtí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n mọ̀ ọ́ dá. Àmọ̀dájú ẹ̀dá gbogbo.
Keli amazonda rabo she bozindere boleyaba.
Nínú ẹ̀mí àtara ńlá tí mọ̀ ọ́.
Wherever you are right now, begin to worship the Lord.
La fi rí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Gbà á o.
Begin to give him glory. Speak in tongues.
Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀.
Talk in the Holy Ghost. Kale brozindere bo she kala yaboza.
Ẹbọ mi àjíṣà jìtọ́lá. Mo gbóṣùbà fògo ràbàdẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. Olóhùn kọ́kún ògo, ìgbẹ̀yìn ògo.
Kelibro she kale mazindere makatosha.
Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀.
Kalia mazondere makajondo rialia pakatosh.
Kábíyèsí o, ó ṣe kábíyèsí o.
Kebolia bazandara bole yagado.
Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Ìwọ nìkan ní kábíyèsí.
Nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún.
Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. Èèwọ̀. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Tá ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Láíláí. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀.
Adé pẹ́ ò mọ tó dé sórí rẹ̀ o.
Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀?
Kí bàtà tá ò mọ̀ pẹ́ o tó lẹ́sẹ̀.
Alágbára gíga náà. Áńgẹ́lì kan ò mọ̀.
Even the angels don't know where, when he wore the shoes of majesty.
Bẹ́ẹ̀ ni wọn ò mọ̀. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀. Mo bá wọn bọ̀. Kí ló wá ṣe mí ṣayé? Kí ni yóò ṣe tí n ò ní máa bọ̀? Láì fà padà kí n má rí. Gbà ó. Gbà ó.
Ìwọ nìkan ló tó fún.
You alone are worthy, Lord.
Kele mazunda yabo she kale amazundere bushaka.
Àgádágodo ẹ̀mí gbogbo èèyàn.
Kwata shaka zundere makale yabo.
Ẹni tó lẹ̀mí ọ̀pá kan wò kan yè. Ọba tí ń gẹṣin lórí ẹ̀dá gbogbo pàtàkì ra ọ̀la ìwọ nìkan ló tọ́ sí.
Kemala mazundere bushaka.
Oníyẹ àrà ọ̀tọ̀.
Kamazundere yale makatoshe kerebo ziyale mazunda. Holy Ghost, like your mighty rushing wind, in the name of Jesus, move,
Ẹni tó fẹ̀mí ẹ̀rú bọ̀ fẹ́mi à. Gbà ó, gbà ògo.
move,
Ta ni n bá tún fi fún? Gbà gbogbo ògo òní bẹ́nikẹ́ni pín.
move. Kalaye mazunda yaba.
Ìwọ nìkan ló tọ́ sí.
You are worthy.
Àgbà 24 ṣí adé kalẹ̀.
You are worthy.
Wọ́n kọ ìwọ nìkan torí ìwọ nìkan ló tọ́ sí.
You are worthy.
Ẹ̀dá gbogbo tí ń bẹ nísàlẹ̀.
You are worthy.
Ìwọ nìkan ni wọ́n ń dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ ló ń tuntun sí lójoojúmọ́.
Is new every day.
Bẹ́ẹ̀ ló ń yàtọ̀ sí nínú ògo ìtẹ́. Ìtẹ́ ológo tó ń dán gbìnrín.
Automatically renewed.
Ògo tó bí ògo tó dá ògo tó pọ̀ ògo. Ìwọ nìkan ló wá dí o. Mo bọ́lá fún ọ, mo fi ìyìn fún ọ, mo fògo fún ọ, mo darapọ̀
Begin to speak in tongues.
láti sọ wípé o ṣé toró wọ́ọ̀dì o.
Speak in the Holy Ghost. Kabozinde rema kazinde yabashe kerebo zinima. Father, we thank you, we worship you. We lift your name on high, for there is none like you. King of kings, Lord of lords, the I am that I am, the Ancient of Days, the God of Abraham, Isaac, and Jacob. Father, Lord, we thank you for the viewers. We thank you for the children of God wide world. We thank you for this hour. We thank you for the privilege you have given to us. We thank you for what you have done. Lord, we thank you for what you are still going to do in our midst. Father, we say receive our thanks in the name of Jesus. In the book of Genesis, chapter 11, talks about the city, the Tower of Babel. You know, the children of men gathered themselves together, and in those days, everybody were speaking in one tongue. Like in English now, everybody were speaking English. There were no any other languages. Just in those days, they were speaking in one tongues. Suddenly, they now begin to take counsel together that they want to build a tower that would long from the earth to heaven. Tell me, what were they thinking and what were they looking for? Automatically, they are looking for God. And God saw them. God now said, I have to come down by myself to scatter this plan. If not, they will do it. God came down by himself and he scattered the plan. He scattered the city. And he scattered their languages. Those that are speaking English before, some now begin to speak Yoruba. Some now begin to speak Agbo. Some now begin to speak China. Some now begin to speak Italiano. Some now begin to speak different languages. And then at the end of it, he scattered them abroad. You go to east, this go to north, the other one go to south, go to west, all over the world. You see, that one now reminds me of Nigeria today. You see Nigeria, confusion. Nigeria one. Today, we are saying we are Igbo, Agbo, Yoruba, Hausa, Benin. Confusion. Confusion everywhere. If you come to the part of Europe, you see them, they speak one language. If you come to some country in Europe, not even some, come to countries, some countries in Europe, they speak one language. Apart from their real dialect, they speak one language. And their dialect is similar to their language. It's similar. You cannot even differentiate their dialect with their real language. Just little, little difference. But look at Nigeria. Look at most Africa. Many countries in Africa, we are having different languages. Confusion. No, don't marry Igbo. Igbo is not good. They are not this, they are not that. No, the Igbo parents also will tell Igbo, no, don't marry Benin girl.
They are not good, they are not that. Even the Benin people will say, don't go to Ishan, don't marry Ishan. They are not good, they are not that. Why? Confusion. Confusion. Tribal problem. Tribalism. Confusion. We so say that God help us. As you have listened to this short video, God bless you. May He make His face to shine upon you. May God take away confusion out of your life. May God let your way be straight. And may your way be straight. May you increase from strength to strength, from glory to glory, from power to power. In the name of Jesus. I remove confusion from your destiny, confusion from your life. In the mighty name of Jesus. You will live above your fellow. In the mighty name of Jesus. The power to become steadfast, may it be released unto you. In the mighty name of Jesus. In Jesus' name. Amen. God bless you. And stay tuned for more messages. This is just the beginning of Turn to Christ Miracle Ministry. This is just a rehearsing of Turn to Christ Miracle Ministry is coming in future. Yes, if God tarry in his coming again, Turn to Christ Miracle Ministry is coming in future. You shall not die, but you will live to declare the words of the Lord. In the name of Jesus. God bless you in Jesus' name. Amen.